Mọ́ríyèbá, láti gbà yọ ọ̀rọ̀ rẹ̀ ti ṣẹlẹ̀ sí ẹ láti bí oṣù 6 ya ti ń pò n kò máa rọ́rẹ́ rẹ Àpèkẹ́ líbí abó kò sọ fún wa.
Ìyá mi, òun lẹ́nu àkọ́kọ́ tí mo kọ́kọ́ sọ fún un. Mi mọ ohun tí ń ṣe tí ò fi rí tèmi rò ni.
Eléri tirẹ̀ ro ọ̀rẹ́, eléri tirẹ̀ ro, àmọ̀ràn bí ní Ọ̀yọ́ lásán rèmi náà ń ṣe. Èmi ìrógùndélé lánàá kó pòun rọ́rẹ́ rẹ Àpèkẹ́ yóò wá bí lébi pé kíde kí kò yọjú sọ̀rọ̀ rẹ̀, ó kò gbọ̀n wọ́n pò fi dáhùn lóhùn, ó pòun kò lè wà toráyé kì í bá ládánwò ṣe. Ẹ ṣé wọn náà ti wá rí báyìí pọ́wọ́ epo ráyé ń bá ní láìsẹ̀ ní ń bá ní látẹ̀jẹ̀ lí ṣọ́ọ̀bù rẹ̀ kún bá mú kí gbogbo wọn máa wọlé, yìí máa kó bàtà, yìí máa káṣọ. Kí n bá dẹ̀ pè ẹ́ nígbà yẹn, kí n bá wí fún ẹ wàá pé ìyá mi ẹ̀ fi wọ́n lẹ̀ o, ìyá mi ẹ̀ àwọn ọ̀rẹ́ mi ni o, àwọn ọ̀rẹ́ mi. Ṣé wọn náà wàá rí báyìí láti bí oṣù 6 ká má rẹ̀ ní kọ̀ọ̀kan? Ó yẹ ní gbogbo kó yọ ọwọ́ alágbàfọ̀. Èyí àtọ̀ ọ̀lẹ́ Àpèkẹ́, èyí yẹ kó jẹ́ pé Àpèkẹ́ rè kò ní yọjú sí ẹ. Àrè bó ṣe pé kó jẹ́ pé ilé rẹ̀ rò máa gbé sùn, ilé rẹ̀ rò máa jí sùn, ilé rẹ̀ rò máa sùn mọ̀jú, kó máa kó gbogbo ẹrù rẹ̀ lọ. Ẹ èmi ti dúpẹ́ lọ́wọ́ Elédùmarè kò ti bá mi wo ẹ̀san ó kò ní ikú sí ìwọ náà. Kọ́kọ́rọ́ orí rẹ̀ ti máa ṣiṣẹ́ báyìí, mo mọ̀ pé orí rẹ̀ ti pé, ó ti bọ́ ní eléyìí ná, ó kò ní kú sí. Èmi dúpẹ́ wọ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n lí o bá dẹ̀ tún padà dìde báyìí, mo mọ̀ pé kọ́kọ́rọ́ orí rẹ̀ náà á ṣiṣẹ́ ẹ, owó kò dẹ̀ ní tún máa nànà àpà ànádànù mọ́. Ọlọ́run á bá mi ṣàánú rẹ̀. Àmọ̀ràn mi sí gbogbo èèyàn pátá, sí gbogbo wa rè wípé kọ́níkálukú la ṣọ́ra ṣe, bá a bá yó ká pánú, tọrọwọ́ epo ráyé ń bá ní lá, ẹsẹ̀ ní ń bá ní látẹ̀jẹ̀.